Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Today video, my people, we dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see what really dey happen for inside the video, my people.
Ní kẹ́ ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ àrọ̀gbà yíra wa ká, ẹ jẹ́ kí ohùn wa ó ṣọ̀kan. Ẹ gbọ́dọ̀ wẹ̀yìn, ẹ má wò pé lágbájá kan, ẹ̀rí lágbájá kan. Àwọn kan sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ jẹ́ agbójú kúrò lọ́rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò kankan. Ẹ jẹ́ agbójú kúrò lára wọn. Ẹni tọ́lọ́hún fẹ́ lò, ó ti gbé dìde. Ẹ má jẹ́ àwo pé àwọn ọba, ẹ fi àwọn ọba sílẹ̀. Bí mo ṣe bá yín sọ ẹgbẹ́ mi go, mi ò tiẹ̀ lọ́rọ̀ láti bá àwọn ọba sọ mọ́. Mi ò lọ́rọ̀ láti bá wọn sọ mọ́ o, torí pé tó bá tó àkókò, oníkálukú máa yí ẹ̀. Ṣèbí ọba náà lọ ń gbé l'Ondo State yẹn, ẹ ṣèbí ọba kan náà kidnap yẹn, ṣèbí ọba kan náà pa sórí àpèrè ní Ondo State. Ẹ̀yin ẹ fà wọn baálẹ̀. Lọ́dọ̀ tèmi àròlé, èmi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọba mọ́. Ó ṣe wẹ́, mo lè ṣe program kọ́ ọ̀rọ̀ wọn. Tó bá jẹ́ pé information tí mo tún gbà ó kan ọba, mo tún lè burst ẹ̀, because èmi ti mọ̀ wípé gbogbo ọba ilẹ̀ Yorùbá, aládé apẹ̀rẹ̀ ni wọ́n. Yàtọ̀ sáwọn kan, àwọn kan sì wà tó yẹ pé ọba gidi ni wọ́n o nínú ọba Yorùbá, ṣùgbọ́n most of them, apẹ̀rẹ̀ ni wọ́n tùdérí. Ẹ̀yin tèmi, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Èmi ò ní ìkankan láti ṣe pẹ̀lú wọn mọ́, torí pé kí ni, tó bá tó àsìkò, ọ̀rọ̀ á sọ́ra ẹ̀ nígbà tí Yorùbá Nation bá dé. Ààrẹ Ọ̀nà Kakanfò kan kò ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò kan. Ẹ fi everybody sílẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa ṣe tiwọn. Nǹkan tẹ̀ wá gbé lọ́wọ́ tó jẹ́ Yorùbá Nation yìí, òun ní kẹ́ ẹ jẹ́ a máa ṣọ́kọ sí. Bàbá wa olóyè Sunday Igboho, ọmọ Adéyẹmọ tí Elédùmarè gbé kalẹ̀, tó ní ká máa wò lójú, tó ní òun ní olùgbàlà wa, tó lóun ló máa kó wa kúrò nínú iná ìléru yìí, tó lóun ló máa kó wa kúrò nínú inú kòtò tá a wà yìí, òun ní kẹ́ ẹ jẹ́ àdójúkọ. Oríṣiríṣi náà sọ ẹ, àwọn tó sọ̀rọ̀, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn, wọ́n fi wérò ni, wọ́n fi ṣe kíní kan. Ẹ wò ó, ẹ kọ tí ikú sí wọn, torí pé nǹkan tá a gbé lọ́wọ́ yẹn náà fẹ́ bàjẹ́. Tí bàbá Kóìkì bá ń sọ̀rọ̀, wọ́n ní ẹ torí pé ó fẹ́ fi kówó jọ ni, ó fẹ́ fi lí followers ni. Ẹ kọ tí ikú sí wọn, torí pé àwọn tó ń sọ̀rọ̀ yẹn, olórí burúkú ni wọ́n. Ara àwọn tí wọ́n dà síta láti lè wá divert gbogbo nǹkan tá à ń ṣe nìyẹn. Wọ́n á ní tí àròlé bá ti jáde, ó fi ń wá followers ni. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni, àfi ń wá followers gẹ́gẹ́ bí àwọn olóṣèlú náà ṣe ń wá followers. Tó bá ní kí nìdí tí bàbá tí Tẹ́ni ọmọ ológo arẹwà obìnrin fi ń ṣètò ẹ, torí pé ó fẹ́ gbowó ni. Ẹ fi wọ́n sílẹ̀, àwa náà wá followers lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí láti tẹ̀síwájú, torí pé àwọn aráabí wọ́n ní ní ẹsẹẹsẹ wọ́n láwọn tó jẹ́ kíní kan, committee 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 ní ìlú ní ìlú tó máa gbowó fún, tá máa ṣiṣẹ́. Ọ̀tọ̀ làwọn tó máa ṣiṣẹ́ ti state, ọ̀tọ̀ làwọn tó máa ṣiṣẹ́ ìgbèríko lọ́dọ̀ àwọn olóṣèlú yìí. So eléyìí táwa náà lè ṣe là ń ṣe láti fi agitate fáwọn èèyàn wa. Yorùbá Nation, àwa sọ̀rọ̀sọ̀rọ̀ a jẹ́ ìkan gbòógì, akópa gbòógì nínú Yorùbá Nation yìí. Láwa sọ̀rọ̀sọ̀rọ̀ orí social media, àwa òun ni wọ́n kọ́ dojú kọ ńgbà kan. Àìmọye oríṣiríṣi nǹkan tá a ti rí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, èmi àrólé bàbá 1010 olúmọ ìkan balọ́lá JP, mo dúró kàngbé, mo dúró kege, mo dúró gidigba. Nǹkan kò ní mi ṣe, nítorí pé Ọlọ́run ló lẹ̀mí mi. Àwọn onílẹ̀ ló gbéṣẹ́ ilé wa lọ́wọ́. Èmi ò ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Yorùbá Nation yìí ló kó mi jáde bí ọmọ ọjọ́ 8. Iṣẹ́ tí bàbá mi tẹ́ǹtẹ̀ gbé kalẹ̀ òní mo tẹ́wọ́ gbà. Mi ò kọ́ àti sọ̀rọ̀. Mo wá rí nírìí wípé ohun tí a dá mọ́ mi ni, iṣẹ́ tí a gbélé mi àrólé bàbá tẹ́tẹ̀ wá láti òde ọ̀run ni, wípé èmi náà máa wà lára àwọn tá a jọ máa jàjàgbára láti kó àwọn ènìyàn wa kúrò nínú oko ẹrú. Kì í ṣe mímọ̀ ṣe èmi, mo bára mi ń bẹ̀ ni o. So ẹja máa sọ fún wọn wípé Yorùbá Nation yìí, àní kọtí pípé agbóhun tí wọ́n ń sọ. Ṣokotí àti Ọláìyá, they are scammers. Scammer ni wọ́n. Kò sí nǹkan kan tí Ṣokotí mọ̀ nípa Yorùbá Nation. Tó bá dẹ̀ jẹ́ wípé ó support wa ní Yorùbá Nation, Kò nílò láti máa ṣẹ̀ máa sọ oríṣiríṣi àtàmọ́tamọ̀. Àwọn tó wà ní social media yẹn, wọ́n fi ń wérò náà, fi ń bú kinní kan, wọ́n fi ń wérò náà, fi ń ṣe kinní kan. Ó kù díẹ̀ káàtó lókè bí yìí o fún bàbá yẹn. Ó kù díẹ̀ káàtó kí bàbá lọ jòkóó. Tábà gbé àfọ̀ṣẹ sílẹ̀ pé ká máa ṣépè fáwọn ará bíi, ká máa ṣe fún wọn lójoojúmọ́, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Tá a bá ní ká gbé àfọ̀ṣẹ àbí kí Jésù Kristi gbé kọ̀kọ́ sílẹ̀ pé ká máa fi ṣépè, tá a bá fi ojoojúmọ́ ṣépè fáwọn ará bí, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀dẹ̀ òpònú, àìmọye èèyàn tí àwọn ará bí ti pa, àìmọye òkú tó ti sùn nílẹ̀ Nàìjíríà ń bẹ̀ yẹn, àìmọye òkú tó ti sùn. Mo fẹ́ lè sọ pé ìlàjì Yorùbá gan wọ́n ti pa wọ́n tán. Àwọn tó ti kú tó wọ́n ti pa ní ìfọ́náfọ́ṣù, wọ́n pọ̀ ju àwọn tó ti wà lórí èpẹ̀ ń sìn. Ṣé àwọn tó sá kúrò nílẹ̀ Yorùbá tí wọ́n sá lọ òkè òkun tó lọ pa wọ́n mọ́bẹ̀ ní ká sọ ni, àbí àwọn tí ìyà ń jẹ tí wọ́n ń sun títì kiri, àbí àwọn tí ò lè rówó lé san tó yẹ pé wọ́n sùn ta, oúnjẹ àárọ̀ kò bá tọ̀sán mu lọ́wọ́ wọn? Ṣé ìyẹn ni ká sọ ni? Ṣé ìyẹn kò tẹ́pè lórí ọba, kò tó pè lórí ìjòyè, kò tó èpè lórí àwọn ènìyàn, àwọn tá a fojú sùn wípé àwọn gọgọgọgọgọ ló yẹ kó jẹ́ bàbá fún wa, tí ọba kan fi ń dìde pé PDP ló gbé òun dórí oyè? Ṣé ó rí bẹ́ẹ̀ nígbà ayé àwọn baba ńlá baba wọn ni? Ṣé ọ̀rọ̀ wọn ò tẹ́pè ni? Ṣé ọ̀rọ̀ wọn ò jọ mẹ́pè ni? Ṣé ọ̀rọ̀ wọn ò ju èpè lọ ni? Ṣùgbọ́n o, àwa ò tiẹ̀ níyẹn ń ṣe mọ́. Èmi àrólé bàbá tẹ̀ǹtẹ̀ olúmọ ẹ̀kọ́ ọba lọ́la JP, èmi ò lépè kankan ṣẹ́ fún wọn mọ́. Ṣùgbọ́n ìyẹn ò sọ pé kí èpè déédé ká má gbé èpèdè jáde o. On the 22 lèpèdè, a máa tún gbé jáde, a máa ṣàdúrà fún everybody wọn bí eléyìí tá a ṣe lánàá. So ẹ̀yin tí ẹ ń wò mí lọ́wọ́ tó wọ́, tẹ́ ẹ bá tí ì follow mi, ẹ follow page tí mo ń sọ̀rọ̀ lé lórí yìí, ẹ follow page yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ tí mọ YouTube account mi, Àrólé Bàbá 1010 TV ní 1010 yẹn, nọ́mbà ní 1010. Ẹ follow mi lórí YouTube. Àwọn program kan bẹ́ẹ̀ tí mo ti ṣètò síbẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń drop lórí bí, ẹ lọ follow mi lórí YouTube. So tó ń bá block wá ń bí, à lè máa ṣètò lórí ẹ̀. Information ni màá máa fún yín, legit and confirm. Ẹ̀yin ọmọ Yorùbá, a nílò láti bẹ́ anybody jà mọ́, a nílò láti ṣèpè fẹ́ anybody mọ́ ju èpèdè, torí pé kí ni? Tí Yorùbá Nation bá dé, oníkálukú àmọ́ size ẹ̀, torí pé ìlú tuntun ló máa jẹ́, orílẹ̀-èdè tuntun ló máa jẹ́. Gbogbo nǹkan tó bá máa ṣe níbẹ̀, tuntun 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 ni. Kò sí ìpànìyàn, kò sí ìjìbìtì, kò ní sí jìbìtì, kò ní sí ìrẹ́nijẹ, kò ní sí pé kò sí justice, kò ní sí pé wọ́n pààyàn níbí, wọ́n pààyàn lọ́hùn. Ẹ máa rìn láti àárọ̀ dalẹ́ ni, kò ní sí anybody tó máa jí yín pa, torí pé kíni? Security máa wà. Gbogbo àwọn tó ń pààyàn kiri, tàwọn bí ọ̀sílárì tó ń ṣoríṣiríṣi nǹkan, anytime náà lè pààyàn. Àwọn bíi MC Olúọmọ, anytime náà lè pààyàn. Tó bá dẹ̀ pààyàn, kò sẹ́ni tó máa gbé wọn. Kò ní sí yẹn ní Yorùbá Nation. Kò ní sí thug, àní ní thug ní Yorùbá Nation. Kò ní sẹ́ anybody tó bá pera ẹ̀ ní thug báyìí, á ṣẹ̀wọ̀n kú ni, ó máa kú sẹ́wọ̀n ni. Anybody tá a bá rí i pé ó ní ẹ̀mí ìpànìyàn wà nú ẹ̀, torí ojú lẹ ti kọ́kọ́ máa mọ̀, ẹ̀ dẹ̀ máa mọ̀ lóhùn ẹnu wọn. Gbogbo àwọn yẹn la máa kọ́ discipline ní Yorùbá Nation, torí pé a máa ṣe ìlú yẹn tó máa free fún everybody láti rìn. Ẹni àlejò tó bá dẹ̀ wọ àárín wa, ilé tó bá ń gbé, àti máa gbé satellite síbẹ̀, a máa wò ó ló ń jẹ́ bẹ́ẹ̀ o. O gba visa wọlé, ibi tó ti gba visa yẹn láti máa trace ẹ títí títí tí ilé tó wọ̀, a máa mọ̀ ọ́. Iṣẹ́ tó fẹ́ ṣe nígbà tó bá dé ilẹ̀ Yorùbá, a máa mọ̀ ọ́. Bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, a máa mọ̀ ọ́. Ẹni àjòjì tó bá dẹ̀ máa wà ní fún ní citizen, pé o jẹ́ citizen yẹn, kò ní ní ìlú tí mo wà yìí, ọdún 5 lẹ gbọ́dọ̀ ṣe kẹ́ tó da citizen bẹ́ẹ̀, kó tó lè fún yín ní pálí pé òkè ọmọ nílùú. Kì í tún wá wọn tún ní recognize yín as a citizen bẹ́ẹ̀. Wọ́n kàn máa fún yín láǹfààní díẹ̀ láti lè máa lo àwọn ID yẹn láti máa tún fi ṣiṣẹ́ mọ́ fún nǹkan tẹ̀ ń ṣe. Ẹlòmíì, ọdún 10 kò tí ì rí ìwé yẹn gbà. Mo lọ́ọ̀rẹ́ kan síbi tó pé ó ti wà ń bí sìn, ó débí ṣáájú mi gan, kò tí ì rí ìwé gbèlú gbàdì sí i. Ó dẹ̀ ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, kò lè kára ẹ̀kún, ó lójú limit, ó limit nǹkan tó lè ṣe nílùú, nítorí pé ìwé yẹn ò dọ́wọ́ ẹ̀. Bá a ṣe máa ṣe nílùú tiwa nìyẹn.
Kò ní sí àlàyé mi tẹ̀mí mọ́lẹ̀ kó kọjá kó fún mi lówó náà, kí ló ṣe ẹ́ ń bẹ̀ yẹn? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ gáràjì, tẹ́ ẹ wà ní gáràjì, tẹ́ ẹ ṣiṣẹ́ ọkọ̀, ẹ máa gbádùn iṣẹ́ ọkọ̀ ṣíṣe, ẹ máa gbádùn iṣẹ́ ọkọ̀ ṣíṣe. Kò ní sí pé bóyá ìjọba tún máa gbówó fún yín. Mọ́tò tẹ́ máa máa lò, a máa change ẹ̀. Kò ní sí mọ́tò jẹ́gẹ́jẹ̀gẹ́ lójú ọ̀nà wa. Mọ́tò táyé ẹ ti bàjẹ́ tó yẹ pé pásíńjà yẹn á dìde kíní mọ́tò ẹ̀ á yá láṣọ, kò ní sí yẹn. A máa kó mọ́tò tuntun wọlé. Ẹni mọ́tò ọ̀kẹ́lẹ́jẹ̀wù kan tá a bá rí nígboro, a máa gbé wọlé, a máa wá gbé tuntun fún yín. Ó ṣeéṣe kẹ́ máa sanwó díẹ̀díẹ̀ lórí ẹ̀ o. Ẹ lọ wo police station wa. Ilẹ̀ police station dàbí ilẹ̀, ó dàbí ibi tí èèyàn lè kọbè sí ni, tí èèyàn lè gbé àgbàdo sí. Kò sí tiles, kò sí pé wọ́n ṣe bẹ̀ dáadáa. Nígbà tí Yorùbá Nation tá à ń sọ ìbádé, a máa tiles ilẹ̀ gbogbo police station wa. Bọ́n ṣe kọ yẹn gba, a máa ṣe ní tìgbàlódé, a máa wo àtúntù míì kọ fún wọn ní tìgbàlódé. Ẹ wá sí police station ìlú yìí, kẹ́ wá wò tiles tó wà ń bẹ̀ lásán, ẹ lè sùn síbẹ̀. Bí wọ́n ṣe kọ̀gàn lásán, ẹ̀ fi pé bóyá police station wọn míì gan ó fẹ́ lè dàbí Aso Rock Àbújá. Gbogbo ẹ̀ la máa túnṣe. Àwọn ọlọ́pàá wa tó ń gba 2 2 naira lójú ọ̀nà, tó ń gba 50 50 naira nítorí pé ebi ń pa wọ́n, kò ní sí yẹn. Salary wọn tó wọ́n jẹ, salary wọn tó wọ́n jẹ. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n bímọ tó yẹ pé ọkọ wọn sá lọ, tí wọn ò lọ́kọ, ọmọ yẹn ìjọba máa sanwó fún. A máa ṣe káàdì fún wọn, káàdì kékeré tí wọ́n fi máa gbowó. Bí wọ́n ṣe ń ṣe nílùú yìí nìyẹn. Gbogbo àwọn tí ọkọ wọn tó fún wọn lóyún, ṣùgbọ́n tó bá fúdi kan àbí méjì, tí ọkọ yẹn lọ fẹ́ lòmíì, tí ìyàwó yẹn ò dẹ̀ nífẹ̀ẹ́ sí pé òun fẹ́ da láyà, òun fẹ́ dọlọ́kọ, òun fẹ́ di aya méjì lọ́ọ̀dẹ̀ òun, òun náà ò faramọ́, ó jáde. Irú ìyá yẹn tó bá wá complain, a máa fún lówó, àní jẹ́ kí ìyàwó jẹ́, torí irú ọkọ bẹ́ẹ̀ lè má fẹ́ support ìyàwó yẹn mọ́, torí pé ó fẹ́ fẹ́ méjì, ìyàwó dẹ̀ lòun ò gbà. A máa ṣe tó yẹ pé ọmọ tó ń bí fún yẹn, ìjọba máa sponsor ẹ̀. Ìyàwó ẹ̀ yẹn, ìjọba tún máa fún lówó lóṣooṣù. Ní ìlú yìí, ó máa ń dàbí ọdún ní every month end, torí pé arúgbó agbowó, omidan agbowó, àwọn tí wọn lọ́kọ wọn agbowó, àwọn disable wọn agbowó. Ó máa ń dàbí ẹlòmíì gan kò ní rówó lé sọ, ṣùgbọ́n ní month end ìlú tí mo wà yìí, ó máa ọjọ́ yìí ló máa sanwó lé ẹ̀, ọjọ́ yìí ló máa rówó lé, ọjọ́ yìí ló máa rí gbogbo nǹkan. Ẹ lọ wo police station nílùú Dubai, ẹ wo mọ́tò táwọn Dubai ń lò fún ọlọ́pàá. Ẹ lọ wo mọ́tò tí àwọn Dubai, tí ọlọ́pàá Dubai ń gùn. Ṣé ẹ rírú ẹ̀gùn nílùú yín? Mọ́tò Nàìjíríà tó jẹ́ ti ìjọba, wọ́n ń tì ní, ọlọ́pàá ń tì ṣiṣẹ́ ni. Kò ní sí gbogbo nǹkan wọ̀nyẹn. Gbogbo ètò iná láti kọ́kọ́ máa bẹ̀rẹ̀. Iná máa tàn 24/7. Nàìjíríà ló níná, àwa la tún fún ẹ lò, àwọn míì la tún fún níná. Ghana, wọn làwọn la fún wọn nínú. Kùtọ́nù, bí mo ṣe ń gbọ́, wọn làwọn la fún wọn níná. Ṣùgbọ́n ìlú tó wá ń fún yàn níná yẹn, àwa gọ́gọ́gọ́ ìyà iná ń jẹ wá. Kò ní sí yẹn mọ́, kò ní sí ìyà iná kankan. Iná máa tàn 24/7 ni. Àwọn aláwọ̀ funfun máa wọlé, wọ́n wá ṣiṣẹ́, torí pé ìlú Nàìjíríà ò dáa. Òun ló túbọ̀ jẹ́ kí ìyà jẹ̀yàn. Ìlú Nàìjíríà tí ò dẹ kò jẹ́ kí àwọn investors wọlé. Àwọn tó fẹ́ invest sí Nàìjíríà, wọn ò lè wọlé nítorí pé Nàìjíríà ò sí security, kò ní security. Àìmọye àwọn míì tó yẹ kó wọlé, kó wá gbé iléeṣẹ́ ńláńláńlá sílẹ̀, ṣùgbọ́n wọn ò lè wọlé nítorí kíni? Kò sí security. Àwọn ìjọba corrupt, ìjọba wọn criminal ni, governor wa criminal ni wọ́n, senator wa, they are all criminals. President gan, fake là ń lò, fake president, plastic ló gbé sójú. Ẹ wo orílẹ̀-èdè yẹn bó ṣe rí. Number third, àwa ní Nàìjíríà ní ipò kẹta nínú country tó burú jù lọ ní gbogbo àgbáyé. Ẹ lọ sórí Google, ẹ lọ type ẹ, the most terrorist country in the world, number 3 ní Nàìjíríà wà. Ẹ wá worú country yẹn, ìyà wa ń jẹ tẹrú tọmọ. Pálí tá a gbé lọ́wọ́ gan, ó useless. Tẹ́ bá tún fẹ́ lọ ṣe pálí ìlú wọ́n tún, ẹ tún gbọ́dọ̀ tún sanwó kó tó di pé ẹ gbọ́dọ̀ tún, àwọn kan tún máa kọ́kọ́ wà níta tí wọ́n á kọ́ gbowó kó tó di pé ẹ débẹ̀, àbí kẹ́ ẹ débẹ̀ kọ́kọ́ ní kò sí booklet.
You are a protocol breaker.
Yahoo ní gbogbo wọn pátápátá.
About the country.
Yahoo ní gbogbo system Nàìjíríà. Gbogbo nǹkan tó ń tó jẹ́ bíi nǹkan tó ń gbé Nàìjíríà dúró, they are all scam. Ṣèyí Mákindé ń pààyàn kiri, Sanwó-Olú náà pààyàn kiri, Tinubu ń pààyàn kiri. Ọbásanjọ́ ló yẹ àwọn tó ti pa láwọn ọmọ olókìkí olókìkí ilẹ̀ Yorùbá. Ọbásanjọ́ kì í ṣe Yorùbá, Ìgbò ni, half Yorùbá, half Ìgbò ni. Gbogbo ọmọ Yorùbá gan láti 1960, yàtọ̀ sáwọn Awólọ́wọ̀, kò ọmọ Yorùbá ò tí ì rule Nàìjíríà rí. Ìgbà tá yé gbogbo ẹ̀ ṣẹ̀ wá wọ́, tí gbogbo ẹ̀ ti dojúrú náà ṣe, ìgbà tó tún máa lọ mú èèyàn tó tún máa jẹ president, aláìsàn náà tún gbé jáde, tí wọ́n tún máa wò pé òkè òkè Yorùbá nation, kí Yorùbá, ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, gẹ́gẹ́ bó ṣe sọ, gẹ́gẹ́ bí Tinubu ṣe sọ pé orílẹ̀-èdè Yorùbá. Tẹ́ bá wo fídíò yẹn, ó lóun sọ fún president pé ó gbọ́dọ̀ ṣe fórílẹ̀-èdè Yorùbá. So ó mọ̀ pé orílẹ̀-èdè ní Yorùbá. Wọ́n mọ̀ òtítọ́ yẹn, ṣùgbọ́n nítorí ìjẹkújẹ tiwọn àti tọmọ tiwọn, wọ́n pa òtítọ́ yẹn, wọ́n parẹ́. Àwọn ará bí tún jòkó, wọ́n ṣe meeting, wọ́n ṣe meeting, wọ́n ní k'Àtíkù step down nítorí pé wọ́n fẹ́ gbé aláìsàn tó máa lò bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, tí wọ́n máa pàdánù, tí Fúlàní á tún wá take over iṣẹ́ wọn tí wọ́n ti ṣe. Ṣàpẹ́ wọ́n sì wà, Fúlàní ò tí kò tí take over ń sì ṣàpẹ́ eléyìí tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, àṣírí ẹ̀ ti tú, ó ti parí gbogbo iṣẹ́ sínú gbó. Nígbà tí aláìsàn eléyìí tó wà ọ̀kẹ́lẹ́jẹ̀wé, eléyìí tó wà nísàlẹ̀ ti ilẹ̀ Yorùbá, tó bá gbé síbẹ̀, tó lò bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, tó ṣe wẹ́kẹ́lẹ́, tó ṣe wékele, tó kú dànù, àwọn èèyàn á tún wá gbàjọba. Now àwọn Fúlàní tó ti wá wá ága sínú gbó, wọ́n á wá jáde, wọ́n á bẹ̀ sí claim ilẹ̀. Àwọn èèyàn wá jáde, wọ́n á bẹ̀ sí claim ilẹ̀ yín. Ibi tẹ́ ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, wá ní bàbá wọn lóní, wá ní ilẹ̀ wọn ni. Ṣé ẹ mọ̀ pé l'Àbújá ń sìn, níbi tí Fúlàní ṣe dé, ọmọ nílùú ò lè ralẹ̀? Ọmọ nílùú bá ralẹ̀, wọn ò ní fún níwèé ilẹ̀ yẹn. Wọn talẹ̀ l'Àbújá. Ẹ lọ béèrè, Fúlàní ó ti parí iṣẹ́ wọn. Wọ́n ní gbogbo ilẹ̀ Àbújá, ìjọba ló ní. Ìjọba kíni? Ìjọba Fúlàní. Àwọn ẹ béèrè ọ̀rọ̀ tí mò ń sọ yìí. L'Àbújá, wọn ò ń fún ọ ẹ lè ralẹ̀ kẹsàn pé ẹ ní sí ọ̀fọ̀ ẹ̀. Ibi tẹ anybody tó bá ra l'Àbújá, tó bá ní sí ọ̀fọ̀ ẹ̀, ara àwọn alágbára yẹn nìyẹn, ara àwọn tó lówó tó lè fi gbà á ni. Bẹ́ẹ̀ o kò jí ọmọ nílùú, o fẹ́ ralẹ̀, o dẹ̀ fẹ́ kọ́lé sí lórí, o fẹ́ ní sí ọ̀fọ̀, irọ́ bàbá ńlá rọ́ ló pa l'Àbújá. Ẹ lọ béèrè nǹkan tí mò ń sọ yìí. Tó bá wá yá, tí Fúlàní yẹn bá ti wá take over, tó ti take over ilẹ̀ tẹ́ ẹ kọ́lé sí, wọ́n á jẹ́ kó yé yín pé ókè, gbélé ẹ̀ kúrò ńbẹ̀, àwa la nílẹ̀, torí pé Fúlàní ló tún wà lórí oyè. Ẹ má jà gbàgbé ọ̀rọ̀ tí bọ̀bọ̀ kan sọ lọ́jọ́ sí. Ó ní wọ́n sì máa ní ọdún 4 tó fi máa balance ọdún 8 tiwọn. Ṣé ẹ gbà pé eré ni? Ṣé ẹ gbà pé Fúlàní ń bá yín ṣeré ni? Ẹ̀yin ọmọ Yorùbá lẹ́lẹ́ máa sùn kẹ́ máa ọrùn, ẹ̀yin lẹ́lẹ́ máa rò wípé gbogbo nǹkan tó sọ, irọ́ ni wọ́n ń pa. Wọ́n pààyàn lọ́tún, wọ́n pààyàn lọ́sì. Àwọn tó yẹ kó ti dìde tipẹ́, wọ́n ṣẹ̀ wá dìde ńsìn dóònà. Adúpẹ́ lọ́wọ́ yín o, torí pé ẹ dìde. Adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ dìde o. So ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí is just a scam lọ́dọ̀ àwọn aráabí. Ẹ̀yin ni kẹ́ ẹ jẹ́ agbárùkù ti bàbá wo lóyè Sunday Igboho. Bàbá wo lóyè Sunday Igboho tó ń bọ̀ nílé ní kòpẹ́kòpẹ́ yìí, ẹ̀yin ni kẹ́ ẹ jẹ́ àtúnyàyà, kẹ́ ẹ jẹ́ àtúnyàyà, kẹ́ ẹ jẹ́ ká wá jọ wo fíìmù, kájọ wá wo bó ṣe máa lọ. Fíìmù tá a dẹ̀ fẹ́ wò ní pé gbogbo wa fẹ́ jáde, a fẹ́ gbọ́ orílẹ̀-èdè wa, a fẹ́ ṣe rally. A ò fẹ́ ìjọba òkùnkùn mọ́, a ò fẹ́ ìjọba rádaràda tó fìyà ń jẹ̀yàn. Kò sí any country tí wọ́n ti ní society, kò sí. But ẹ wo nǹkan tó ẹ wo bí gbogbo wọn ṣe ń gbádùn. Kò sí anybody tí ò kò sí ìlú tí wọn ò ti ń ṣe ẹgbẹ́, kò sí orílẹ̀-èdè tí wọn ò ti ń ṣẹgbẹ́. Ṣùgbọ́n ẹ lọ wo orílẹ̀-èdè yẹn, wọ́n ń gbádùn, àwọn nílùú ń gbádùn ni. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń bí, wọ́n ń ṣe ẹgbẹ́, wọ́n fi ń ba ayé àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn jẹ́. Wọ́n wà nú ẹgbẹ́, wọ́n fi ń ba ayé ilẹ̀ Yorùbá jẹ́, wọ́n fi ń ba ayé ìrandíran ọmọ wọn jẹ́, wọ́n fi ń ba ayé ìlọsíwájú àwọn ọmọ wọn jẹ́, wọ́n fi ń ba ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn jẹ́. Kò sí future nítorí pé kí ni? Wọ́n wà nínú ẹgbẹ́. Àìmọye ìlú tí wọ́n ń ṣe ẹgbẹ́, tí wọ́n wà nínú ẹgbẹ́, tí ìlọsíwájú dẹ̀ ń bá wọn, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ fún ọjọ́ ọ̀la ìran wọn. Wọ́n ń ṣiṣẹ́ fún ọjọ́ ọ̀la àrọ́mọdọ́mọ wọn, ṣùgbọ́n wọ́n wà nínú ẹgbẹ́ o. Wọ́n ń ṣe secret, wọ́n wà ní secret society every, wọ́n wà nínú ẹgbẹ́ oríṣiríṣi o, ṣùgbọ́n wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn. Tó ń bá lọ tán, ìrandíran ọmọ wọn á máa gbádùn lọ. Kì wá ń ṣe fáwọn nìkan, fún gbogbo ìlú. Ìrọ̀rùn bá wọn. Ṣé ìlú Amẹ́ríkà, ṣé wọn lẹ́gbẹ́? Wọn ní secret society ńbẹ̀ ni? Ṣé ní London, ṣé wọn ní ni? Ṣé ní Germany, ṣé wọn ò máa ṣe ni? Wáì tí ìlú wọn fi dáa tí ẹ̀yin fi ń sá lọ ọbẹ̀?
Why tẹ́ ẹ̀ fi tú ìlú tiyín ṣe? Kẹ́ ẹ fi gbogbo nǹkan tó wà nípa yín, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, kẹ́ ẹ fi tú orílẹ̀-èdè yín ṣe. Because mo believe pé gbogbo wa pátápátá la lẹ́tọ̀ọ́ láti ṣe ẹ̀sìn tó bá wù wá. Gbogbo wa pátápátá la lẹ́tọ̀ọ́ láti sin Ọlọ́run tó bá wù wá. Free world ni. Ṣùgbọ́n kí ló wá dé tẹ́ fi wá fi tiyín fi ń ba yí àwọn èèyàn jẹ́? Kí ló wá dé tó fi fi ẹgbẹ́ tẹ́ ẹ ní, ẹgbẹ́ tẹ́ ẹ wà, kí ló dé tẹ́ fi ń bọjọ́ ọ̀la àrọ́mọdọ́mọ yín jẹ́? Gbogbo ọmọ ológo ilẹ̀ Yorùbá lẹ ti pàjẹ́ tán. Gbogbo àwọn ẹ̀jẹ̀ ọmọ yín lẹ ti fi wẹ̀ tán. Gbogbo àwọn ẹ̀jẹ̀ tó yẹ kó gbé orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, tó yẹ kó gbé orílẹ̀-èdè Nàìjíríà ń gánga, gbogbo wọn lẹ ti pàjẹ́. Àìmọye àwọn ọmọ wa tó wà nílùú òyìnbó gbogbo tó ń develop ọpọlọ, tí wọ́n gbé nǹkan kàǹkàkàǹkà kalẹ̀ nílùú òyìnbó, tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ fún wọn, tó ọpọlọ tí wọ́n gbé lọ yẹn ìlú òyìnbó, àwọn ará ìlú òyìnbó ló ń lo ọpọlọ yẹn mọ́ wọn lọ́wọ́. Ọpọlọ tó yẹ kó máa fi ṣiṣẹ́ ní ilẹ̀ wa, ẹ ti lé gbogbo ológun ọmọ lọ sókè òkun. Òkè òkun náà tí wọ́n á lu ọpọlọ yẹn, òkè òkun náà tí wọ́n á ju ọpọlọ yẹn mú. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá ńkọ́, gbogbo ọpọlọ olè, ọpọlọ jìbìtì, ọpọlọ ìpànìyàn, ọpọlọ ìṣekúpani. Ẹ gbé ọmọ kékeré, ẹ gbé sínú kòkò, ẹ jó. Ẹ gbé aláboyún, ẹ lanú ẹ tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, ẹ gbọ́mọ jáde, ẹ gbé sínú odó, ẹ gún. Ẹ gbọ́bẹ sọ́ọ̀fù èèyàn, ẹ máa dúnbú ẹ̀bẹ ní dúnbú ẹran. Ẹ kidnap èèyàn, ẹ dẹ̀ béèrè ransom, tí ò bá ti san, ẹ pàdánù. Ẹ wá sọ ènìyàn di, ẹ wá sọ ẹ̀mí èèyàn di kite. Ẹ wá bí pé ẹ ń play kite.
Àdágbẹ̀yìn ni ẹ ó wá fi ẹ́ jọba ohun gbogbo tó ti kọ́kọ́.
Mọ́mì mi Adẹ́nìkẹ́ Òfì, mo kí yín mọ́mì mi, akíkanjú ọkùnrin, obìnrin ogun, obìnrin bí ọkùnrin, mo kí yín o. Ìyá mi Adẹ́nìkẹ́ Òfì, mo kí yín mọ́mì mi, káàbọ̀, ẹ káàbọ̀. Àjàní Àjàlá, akíkanjú ọkùnrin ogun, mo mà kí yín o, ẹ káàbọ̀ o. Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ á sora wa, ẹ jẹ́ á ṣera wa lọ́kan, ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Yorùbá Nation, mo kí yín sà. Moruf, mo kí yín, ẹ kúṣẹ́. Adẹ́nìkẹ́ Òfì, Adẹ́nìkẹ́ Òfì, arẹwà obìnrin, mo pè yín o. Mi ò pè yín síkú, bẹ́ẹ̀ ni mo ò pè yín sárùn o. Adẹ́nìkẹ́ Òfì, mo kí yín ìyá mi. Oore tẹ́ ẹ ṣe fẹ́mi àrólé bàbá tẹ́ntẹ́, mi ò ní gbàgbé o. Adẹ́nìkẹ́ Òfì, mo kí yín, ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ́dẹ́ o? Ẹ kú iṣẹ́ ìní, ẹ kú ìtọ́jú èmi àrólé bàbá tẹ́ntẹ́ Olúmọ ìkọ́ Balọ́lá JP. Ẹ kú ìtọ́jú gbogbo ẹmọ ẹgbẹ́ ajìjàgbara lókè jákèjádò àgbáláyé. Adẹ́nìkẹ́ Òfì, mo mà kí yín o, ìyá mi dáadáa, ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Bàbá wo olóyè Sunday Ìgbòho, wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá wípé àwọn ń bọ̀ nílé. Bàbá wa dàbí pé èmi ń bọ̀ kọ́kọ́, ìrètí èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Mo ní bàbá mi olóyè Sunday Ìgbòho wá dàbí wípé èmi ń bọ̀ kọ́kọ́, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Kí ni iṣẹ́ ọwọ́ rẹ o? Ṣé ìwọ tún ṣù fẹ́ jáde ní ìjáde pé o fẹ́ gbàbọ̀dé ni?
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our next time. Bye guys, catch my next video. Bye guys.